Finally, finally, àjọ DSS ti gbé Emefiele, wọ́n ta kítán, ó di ilé ẹjọ́. Ọ̀rọ̀ dójú ẹ̀. Ṣé ẹ gbàgbé pẹ́lẹ́ ní ìnílé ẹjọ́ gíga nílùú Àbújá tí Emefiele tó gbé àjọ DSS lọ, tó pàṣẹ fún un wípé ó yá Emefiele, ó yá, ẹ filẹ̀ láàrin ọ̀sẹ̀ kan tàbí kẹ́ ẹ gbé lọ ilé ẹjọ́, ìkan nínú méjèèjì ni. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹni tó jẹ́ agbẹnusọ àwọn àjọ DSS ó ti sọ̀rọ̀, ó la àwọn nǹkan kan mọ́lẹ̀. Kí ló là mọ́lẹ̀? Ẹ̀yin èèyàn wa, mo tún ti gbé dé, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀ lọ́wọ́ kan bó ṣe lọ. Ẹ wo ìròyìn èyí tó ń tẹ̀ wá lọ́wọ́ báyìí ló ní yàjóyàjó, òun láti gbọ́ wípé àjọ DSS wọ́n mọ̀ ti ru Emefiele, ó di ilé ẹjọ́ o, gẹ́gẹ́ bí àṣẹ tí ilé ẹjọ́ pa lónìí. Àjọ DSS ti gbé ìgbésẹ̀ o, wọ́n ti gbé Emefiele, ó di ilé ẹjọ́. Gẹ́gẹ́ bá gbàgbé, èní náà ní Emefiele gbàjọ DSS lọ ilé ẹjọ́ wípé wọ́n tẹ ẹ̀tọ́ òun lójúmọ́lẹ̀, wọ́n kàn dìtẹ́ òun ni, wọ́n dá ń dúró sọ́gbà wọn láì sẹ́jọ́ láìsí kankan. Ó ní fúdìí èyí, ẹ fún mi lówó, owó tùlùtùlù 5 million, kí wọ́n fi compensate mi pé wọ́n kàn tiẹ̀ dá mi dúró sọ́gbà wọn, wọ́n fìyà jẹ mí, wọ́n jẹ́ ní orí ọ̀fẹ́ láti rìn gẹ́gẹ́ bí ohun tí òfin orílẹ̀-èdè Nàìjíríà sọ wípé mo ní àǹfààní sí movement of sí freedom of movement. Ẹ wò ó lónìí olónìí yìí, kódà kọ̀rọ̀ tí ì pẹ́ tí ilé ẹjọ́ sọ̀rọ̀ alẹ́ yìí náà ni o, alẹ́ yìí náà ni o làjọ DSS sọ̀rọ̀ nípa agbẹnusọ wọn Dr. Peter Afunanya. Òun ló sọ̀rọ̀, ó ní sẹ́ rí, àwọn ti gbé lọ ilé ẹjọ́, àwọn ò lè ṣàìgbọràn sí àṣẹ ilé ẹjọ́. Ó ní ntí ilé ẹjọ́ sọ wípé káwọn ó gbé lọ ilé ẹjọ́, táwọn ò bá sì lè gbé lọ ilé ẹjọ́ láàrin ọ̀sẹ̀ kan, káwọn ó yọ̀ǹda ẹ̀kú mọ́ ọ lọ. Ó ní gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo àjọ àwọn wípé àwọn ò ṣe àjọ tí mo ń ṣàìgbọràn sí ilé ẹjọ́, ó nítorí ẹ̀ ló jẹ́ káwọn ó tètè gbé ìgbésẹ̀ yẹn ló ní wàrà sísà. Onítẹ̀ bá gbàgbé, ọjọ́ 10 oṣù kẹfà ọdún yìí làjọ DSS ni wọ́n gbé Emefiele nígbà tí ààrẹ tó ń tọ́jáwé gbélé ẹ fún Emefiele. Ẹ wípé n tó ṣe tó ìgbà yẹn gan làwọn àjọ DSS ni wọ́n mú nílùú Èkó tí wọ́n sì gbé lọ sílùú Àbújá, tó jẹ́ pé láti gbà náà ló ti wà lọ́gbà àjọ DSS. Oríṣiríṣi ìwádìí làwọn àjọ DSS ti ṣe, oríṣiríṣi àwọn àṣírí ló ti tú. Ṣùgbọ́n nígbà tí ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àjọ DSS wọ́n ní àwọn ti gbé lọ o, àwọn ti gbé lọ sílé ẹjọ́. Ẹ o, kí wàá ní àwọn ẹ̀sùn tí wọ́n fi kàn án? Ẹni tó kàn tiẹ̀ jẹ́ agbẹnusọ àwọn àjọ DSS kò mọ̀ lámọ́lẹ̀ o. Ó ní ṣùgbọ́n tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́dún 2000, lọ́dún 2022, àwọn gbàṣẹ kan lọ́wọ́ ilé ẹjọ́ ńgbà yẹn páwọn fẹ́ gbé lọ sí kóòtù ńgbà yẹn, nígbà táwọn ń gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ wípé Emefiele ó ń lọ́wọ́, ó ń kówó rọ̀gùnrọ̀gùn fáwọn èsì òkọkú. Wọ́n ní ṣùgbọ́n ẹ wo, ká má wulẹ̀ sọ̀rọ̀ jù, gẹ́gẹ́ bí ìdájọ́ tílé ẹjọ́ ìlú Àbújá tó gbé kalẹ̀ lónìí, ó ní àwọn ò lè ṣàìgbọràn o sí àṣẹ ilé ẹjọ́, torí ẹ̀ ló jẹ́ káwọn ó tètè ṣe kíni, káwọn ó gbègbèsẹ̀ lóní kíákíá wípé ọ̀rọ̀ ẹ̀ àwọn ti gbé lọ ilé ẹjọ́. Ń táwa máa ń wò, ọjọ́ wo lẹ́jọ́ wáyé, ọjọ́ wo nìgbẹ́jọ́ wáyé, òun dẹ̀ ló kù báyìí. Ẹ o, bọ́rọ̀ ọba tó ṣe ń jẹ́ ẹ̀yin èèyàn wa, Ọlọ́run gba àníjà yìí ń tàn mọ́, torí nígbà tí ń sọ̀rọ̀ Emefiele ó ti di èrò ilé ẹjọ́ o, wọ́n ti gbé lọ ilé ẹjọ́ o. Bọ́rọ̀ ẹjọ́ bá ṣe wá ń lọ, bí gbogbo ẹ̀ bá ṣe ń lọ, mo ṣèlérí fún yín sẹ́ níléeṣẹ́ Àràbà TV ń bì, àwọn ò mọ̀ mu wá fẹ́yìn èèyàn wa. Ẹ wò ó lóníbélé ń jálè léyìí ẹ ní yàjóyàjó bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́ ni. Bó bá tún dìgbà míì, báwọn tuntun bá ti ń tẹ̀ wá lọ́wọ́, á tún mọ̀ mu wá fẹ́yìn èèyàn wa. Bẹ́yìn ò bá tí ì follow wa lórí Facebook, ó yá, Àràbà TV, ẹ follow wa. Bó bá sì dórí YouTube náà ni, ẹ subscribe sórí channel wa Àràbà TV, kẹ́ ẹ sì tan notification yín lẹ̀. Orí Facebook náà, ẹ tan notification yín lẹ̀. Twitter, Instagram, Thread, gbogbo ẹ̀ láwọ̀ àti TikTok, ẹ follow wa ní gbogbo àwọn platform yẹn. Ẹ ṣé o tẹ̀ ń wò wá bó ṣe ń lọ.
Àràbà TV, ojú wa tó lé.